Nílé Ifẹ̀, wọ́n dá mọ̀ nílé Ifẹ̀. Ṣé wọ́n dógbó ẹ̀ náà? Ọlọ́run máa mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ fún yín ni, kó lè fi àjùlọ hàn yín wípé ẹ̀ ń tẹ́ lélélélélélé tọ́lọ́hun ò fún yín, ó nídìí. Ẹ pẹ̀lẹ́ oyè olóyè, oyè olóyè rẹpẹtẹ. Gba ọ ní next one. Rádaràda of the highest order. Òṣì òṣìṣkò. Mi ò gbọ́rúkọ ìlú yẹn láyé mi. Àgọ́ oko, àgọ́ oko, àgọ́ òkò, àgọ́ òkó. Èmi náà yà tiẹ̀ lọ wá abúlé kan tó yẹ pé wọ́n kéré gan-an sìn báyìí. Bóyá kí n lọ, mo lè lọ sẹ́fọ̀n aláàyè, ẹ̀fọ̀n aláàyè, wọ́n á fún mi ló, wọ́n ewì tí wọ́n máa tiẹ̀ fún mi lóye tó dá ń bẹ̀ ju ilé tán fún wọ̀nyí lọ. Bọ̀rọ̀ kínní nínú ìtumọ̀ yẹn kò ní ìtumọ̀ náà. Mi ò gbọ́rúkọ ìlú yẹn rí, mi ò gbọ́ rí. Àgọ́ oko, àgọ́ oko, ṣókó ni àbókó, àbókò, àbókò. Ẹ bá bínú. Àgọ́ village, oko, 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 oko. Mi ò tiẹ̀ mọ̀. Wọ́n ṣáà nílùú kan lábẹ́òkúta ń bẹ̀ yẹn ni. Ẹ ṣáà rapala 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 rapala. Bóyá wọ́n do yín kó tó di pọ́n fún yín náà ni, bóyá wọ́n fẹ́ yín gbolẹ̀ kó tó di pọ́n fún yín náà ni, bóyá submit kankan tó di pọ́n fún yín náà ni. Ẹ ṣáà fagídí jẹ́ náà. Àní ògbé yèyé gbé yèyé àwọn fi ẹjọ́ yè gidi nínú ẹgbẹ́ yẹn, òrè òfìwà burúkú wa òṣì ògbó yẹn ó gbé sílẹ̀. Ṣé yẹn kò wá pè ju bọ̀rọ̀ kìnnìkìnnì kan tán gbé sórí ẹ lọ, tán gbé sórí ẹ lọ yẹn ni? Èyí olúwa. Ó yẹ kó wá bẹ àwọn ọba yẹn àbí àwọn baálẹ̀ tán fẹ́ ju yẹn pé ẹjọ́ tẹ́lẹ̀ fún yèyé olúwa. Wàláì, ìyẹn ni ìbẹ̀yìn ìbàdàn wà pè é gidi gan. Kó bá bẹ̀ wọ́n, wọ́n mọ̀ pé wọ́n ti lè lóye yẹn lu wọn yẹn. Táìtù yẹn wọ́n ti lè ní nílùú wọn yẹn. Tó bá bẹ̀ wọ́n pé, ah, bàbá ẹ̀ẹ́dẹ̀ fún mi ní oyè yèyé olúwa. Ah, òkè yèyé olúwa ọ̀fẹ́ àgọ́ oko yèyé olúwa. Ok, àfún yìí. Òun fún yẹn máa tún pè é ju bọ̀rọ̀kìnní àfàdínì, bọ̀rọ̀kìnní of Yorùbá land, bọ̀rọ̀kìnní of oyè yẹn, àwọn oyè mùsùlùmí nìyà, oyè ẹ̀sìn ni. Èmi wọn tún jẹ́ bọ̀rọ̀kìnní of Àgọ́ Ìwòye, bọ̀rọ̀kìnní of Ẹ̀rìnmọ̀ land, bọ̀rọ̀kìnní of Ìgbàjọ. Rádaràda. Ó ṣì, ó ṣì, ó ṣì, ó ṣì, orí burúkú lẹ̀ ń ṣe káàkiri. Ẹ lọ tọrọ dáríjì lọ́wọ́ Ọlọ́run. Màdókòkú, ẹ lọ bẹ̀bẹ̀ lọ́wọ́ Ọlọ́run pé kọ́lọ́run kó dárí ẹ̀ṣẹ̀ yín jì yín. Ẹ ti ṣẹ̀, ẹ ti ṣìnà. Ẹ ti ṣẹ̀, ẹ ti ṣìnà o. Ẹlẹ́dàá ọmọ yẹn kẹ̀dẹ̀ ni tí ò bá ti súre fún yín, kò sí tẹ́ ẹ bá dáwọ́lé tó máa yọrí sí dáadáa. Èpè kọ́ o. Torí tẹ́ ẹ ṣe, òun ló ń lọ níwájú mbẹ̀ yẹn. Ìwà tẹ́ ẹ wù táwa ò lè sọ ń bì, òun ló ń lọ níwájú mbẹ̀ yẹn. Ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run tó máa ń san yín lẹ́san dáadáa àti búburú, á san yín lẹ́san sí ọwọ́ yín. Màdókòkú, á san yín lẹ́san sí ọwọ́ yín gẹ́lẹ́. Gbogbo ìwà tẹ́ ẹ wù sí Àbíkẹ́, ọ̀gá àwọn AJ team pátápátá, Ọlọ́run ọba ẹlẹ́san á bá mi san fún yín nílọ́po 1 million. Báwa wá sọ̀rọ̀, àwọn èèyàn rí wọn kan sọ ni, àwọn èèyàn kan mírí wọn ni. Táwa ò bá sọ̀rọ̀, àwọn èèyàn kan mírí ni pé ẹ̀ kán ṣe ṣáà dá sí wọn lára, òun ló ń bá wọn lọ yẹn. Òun ló ń bá wọn lọ yẹn. Òṣekúṣẹyẹ. Màdókòkú, ò jẹ́lé orò jẹ́lé egúngún. Ẹ̀yin lẹ máa sọ pé adégún, ẹ̀yin lẹ máa sọ pé adé yẹn ò tó gún mọ́. Hosanna today, crucifixion tomorrow. Èèyàn burúkú ni yín. Irú yóò dẹ̀ lè bọ́ Ọlọ́run nílé, èpè kọ́. Ẹ lè bá Ọlọ́run nílé rárá. Ojú gbà mí tì fún yín lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà, in every area of life lẹ ti fail. You are a failure. Màdókòkú, you are a complete failure. Ibi tó yẹ kó o ti gba oríyìn, Kán gbàṣọ ẹ̀yẹ, kán gbé wọ̀ ẹ́. Wọ́n á gbàṣọ aṣọ ẹ̀sín, aṣọ ẹlẹ́yà. Wọ́n á gbé aṣọ òṣì, aṣọ ìṣẹ́, wọ́n á gbé sí ẹ lórí. Wọ́n á tún wá gbé adé ìbànújẹ́, adé ẹ̀gún, adé òfò, adé ọ̀fọ̀, wọ́n á tún gbé sórí ẹ Màdókòkò. Aláìlójútì, ọ̀bùn, olè, ọ̀lẹ, apamọ́lẹ́kúnjayé, èké, ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ balẹ̀ lọ. Ọlọ́run kórìíra àwọn ọ̀dàlẹ̀ lọ́pọ̀lọpọ̀. Bó ṣe kórìíra, ó ní bóun ṣe kórìíra gbéraga, bẹ́ẹ̀ lòun ṣe kórìíra àwọn ọ̀dàlẹ̀, betrayers. Kéèyàn gbọ́kànlé ẹ, kó mú ẹ gẹ́gẹ́ bí àǹtí, kó mú ẹ gẹ́gẹ́ bí àbí bó ṣe máa pọ́n lé ni. Àní àǹtí kò mọ ẹ lẹ́niwẹ́ o. Olórí burúkú yẹn náà lè máa lọ ń bẹ́ ni, ẹ̀yin máa lọ bá a. Tó bá tún yà ẹ́ sọ pé wà á rí báyìí, wà á rí báyìí, ẹ ṣe fò, ẹ ṣe fílẹ̀ pẹ̀lú wàá. Kò kọ́ lẹ́tà sí yín náà, kò mọ̀ yẹ́ ẹ lẹ́niwẹ̀ náà. Ó jalè ibi tó ti ń bọ̀, ó gbé wọn lọ́tí ń bẹ̀, ó gbé wọn ní Rolex ń bẹ̀. Ó deliver ajá, ó wá wo káàkiri, ta ló lè gbèjà ẹ, ta ló lè gbóhùn fún ẹ, ta ló lè gbà ẹ lọ́wọ́ bully? Ẹni wá fi gbogbo ohun tó ní pátápátá, ó fi sílẹ̀, ó fi gbèjà ẹ. Ohun tó fi sọ fún padà. Kó máa rókè lọ́kàn ẹ o. Gbogbo àwọn tó nífẹ̀ẹ́ pátápátá, ó dẹ̀ bàjẹ́ lọ́dọ̀ wọn. Ó bàjẹ́ lọ́dọ̀ wọn. Ìwọ iná ló rìn báyìí lọ sékòó tí wọ́n lọ fẹ́ ṣe léṣe ní party tó invite ẹ sí. Ìwọ náà ló organize ẹ. Nígbà tí ìyá ẹ kú lórí ìkànnì bíbá yìí, àmọye ipa tóbìnrin kó nínú ìgbésí ayé ẹ náà. Ah, èèyàn burúkú ni ẹ o, ó burú ẹ̀dá o. Ẹni bá rí ẹ tí ò bá sá, ṣòbí àti ó ti pa ẹnìyẹn dànù. Ibi ìlà wà nígbà tí ìyá tó bí ẹ lọ́mọ, ẹni tó pè ní ìyá ẹ tó kú, tí ò sówó lọ́wọ́ ẹ, tó sì kankan lọ́wọ́ ẹ. Wọn ò mọ̀ fẹ́ joyè ńgbà yẹn. Ẹni ìlú rally round, màálù odidi kan wọ́n gbé sílẹ̀ ọ̀nà ẹgbẹ́ wọn yẹn fún ẹ. Màálù tí record ẹ̀ ṣì wà dọ́là yìí. Tí ẹni yóò bá rally round ẹ nígbà yẹn ni, ojú ìbá tiẹ̀, ìbá ti àwọn ẹbí ẹ. Ibo ló lówó lọ́wọ́ ni? You are this, you are that. Ó tún gbéra láti London, ó lọ bá ẹ ṣòkú. Kí ló fi san fún padà? Ó kó àwọn èèyàn lọ, wọ́n ra ticket. Jọ, kí ló fi san fún padà? Tọ́lọ́ máa fi à ń jẹ ẹ mọ́ tẹ́ni ń ṣe o, because gbogbo àwọn tó ń rí, tó ń witness iṣẹ́ burúkú, iṣẹ́ bí ọwọ́ ẹ̀ ń gbà yẹn, they will not be there. Nígbà tó lọ́ máa san lẹ́san yẹn, àwa dán wa pé, ah, ẹ̀ṣẹ̀ kí ló wá tó wá tó báyìí gan-an? Wọ́n á máa bu Ọlọ́run. Ọlọ́run náà bóyá ń ṣiṣẹ́ wẹ̀, because ó rí ohun táwa ò rí, ó mọ ohun táwa ò mọ̀. Mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run á san fún ẹ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ gẹ́lẹ́. Wọ́n bọ́ aṣọ yìí lára ẹ, wọ́n gbé aṣọ ẹ̀sìn wọ̀ ẹ́ ní London yìí. Arábìnrin yẹn ló bọ́ aṣọ ẹ̀sìn yẹn lára ẹ, tó sọ di aṣọ yìí padà. Ó wá sọ, ó sọ ẹ́ dẹni táwọn èèyàn tó rí tán tó ń rẹ́kàn pẹ̀lú. Àwọn oníṣẹ́ ìmọ̀ lágbájá yẹn ni. Ah, ẹ̀ẹ́n, ṣóun ni? Ah, òun ló jí gold Esabod. Ẹ̀ẹ́n, ó change people's feelings about you. Ó change people's thinking about you. Everything. Tó má lè yàn fara gba ọ̀tá, ó fi ara gba ọ̀tá yẹn o, ká má parọ́ o. Àwọn ẹgbẹ́ tó ti kúrò gan, wọ́n mọ̀ pé ah ah, ẹni ó ti sọ̀nà, ó ti sọ many times now pé kò deserve nǹkan tó ṣe fún.
Esabod sọ bẹ́ẹ̀. Ìbàjẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ̀nyí ni wọ́n ń ṣe checks and balance pẹ̀lú wọn kó tó di pé wọ́n gbà wọn padà sínú ẹgbẹ́ kankan ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló yẹ kán ti lé pátápátá pé àwa wọ́n ti lé ẹ̀ ń bẹ̀ yẹn, a lè gbà ẹ̀ ń bẹ̀ báyìí jọ̀ṣọ́ Ọlọ́run. Torí ẹ̀sùn náà fi kàn ẹ́ ń bẹ̀ yẹn, the same thing tó ṣe níbi tó ti ń bọ̀, ó tó wá ṣe wọ́ọ̀sẹ̀ fún ẹ tó gbà sílẹ̀. Ó wá ṣe wọ́ọ̀sẹ̀ fẹ́ nìyẹn. Gbogbo tẹ́ni yẹn bá fẹ́ lòun náà fẹ́. Nígbà tẹ́ni tó dá ẹgbẹ́ sílẹ̀ tó pè ní Helping Hand Foundation tó ra rántí dáadáa, kí ni Màdókùkù ṣe? Ó lọ sékòó, ó láwọn ṣe conjunction. A ṣe ní fídíò yẹn báyìí náà tàbí pamọ́ síbí o. Ó láwọn ṣe conjunction pẹ̀lú AJ Helping Hand Foundation tí ò dẹ̀ nìkan kan ṣe pẹ̀lú Helping Hand Foundation títí wọn. You just want to use people's name to climb. Òun ló tún wá jáde later tó tún wá pe ẹgbẹ́ yẹn ní scam. The same useless, good for nothing Madokoko náà ni. Video, everything is out there. Tó lọ ń gún àwọn ìlàbẹ́rẹ́ ẹ, mental health nurse lásán lásán ni, tí ò ní kankan ṣe pẹ̀lú wọ́n gún ẹ̀ lábẹ́rẹ́ àbí wọ́n ń fúnyàn ní wọ́n ṣe fún pa. Ó ra àwọn kinní yẹn lórí eBay, ó lọ sékòó, ó lọ sí Celestial Church member church kan bẹ̀, ẹ lọ ń gbẹ̀jẹ̀ wọn, ẹ̀ ń ṣe gbẹ́ ń ṣàwo under the banner of AJ team. Ó tún ṣe banner o, ó ṣe banner o. I have every clips here on my phone. Ó tún ṣe banner nígbà yẹn náà, torí wípé ìtẹ́ni yẹn ń ṣe yẹn, ó ń wọ̀n ẹ́ láti nírú ẹ̀. Ó dẹ̀ mọ̀ bó ṣe dey go about it in a very good way. Tó bá ń ta rice, tó mo dẹ̀ pé rice rẹ̀ wù mí ta, mo wá bẹ́ẹ̀ ni akẹ́mi ẹlẹ́wà gan yìí, mo dẹ̀ láìkí máa tẹ̀wà gan yín o, in a very good manner. Kẹ́mi gan fúnra rẹ̀ pé, ah, èmi ni mo dẹ̀ inspire ni láti fẹ́ máa tẹ̀wà o. Okay, my sister, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣùgbọ́n màá wá make sure pé mo ṣe tí òfin ní pàtẹ́lẹ̀ tí wọ́n ti ṣe yẹn lára. Bóyá London ni wọ́n ti ń ta tiẹ̀ ni, màá ní àyèmí náà ti ń ta ẹ̀wà ní Manchester o, torí mo mọ̀ pé ó ṣiṣẹ́ kẹ́mi má lè máa gbé ẹ̀wà wá sí Manchester, kí kẹ́mi máa serve àwọn tó wà London mi báyìí. Ojú ọ̀run ta wà yìí, ó tú ẹyẹ fò láì faragbára. I don't need to kill your aspiration. I don't need to kill your glory. I don't need to kill your dream before I can do my own. Asda, Tesco, Morrisons, Aldi, everybody wọn bó bá rí tó bá rí l'Asda ló máa rí ní Morrisons, ló máa rí ní every corner shop. Wọ́n máa ń tà àwọn pákí shop wọn yẹn náà, wàá rí wọn lẹ́gbẹ̀ẹ́ ara wọn kún grace ńbẹ̀ yẹn, àwọn tó ń tẹná kún grace. Wàá dé ṣọ́ọ̀bù wọn ní Sunday báyìí, ṣọ́ọ̀bù wọn máa ti ṣòfò, every one of them ni wọ́n máa tà. Kí ló dé tó jẹ́ pé Yorùbá yìí náà ni? Bẹ́ẹ̀ bá squeeze èèyàn kan pa, ẹ̀ ní dú, ẹ̀ ní jáwọ́, all because you want to do what that person is doing. You want to be that person. You cannot be me. Hello, Madokoku, you cannot be AJ team. You cannot be Abike. You cannot be Esabod. You cannot be any of these people. You cannot be them. Ìwọ ni kò discover ara títí wọ, ṣe àwárí ara títí wọ. Be me, be yourself. Má copy èèyàn, má ṣe counterfeit èèyàn, má ṣe duplicate èèyàn, má ṣe fake èèyàn. Jẹ́ ara títí wọ, bọ́lọ̀ ń ṣe dá wọ. Wàá rí wípé tó bá wo àtẹ́lẹwọ́ èmi àti ìwọ yìí, àtẹ́lẹwọ́ tó ń wò yìí, wà látàlá DNA wa yàtọ̀ síra wa. We have billions of people all over the world. Every single one of us, àtẹ́lẹwọ́ wa yàtọ̀ síra wa. O ò rí èèyàn kan Kátẹ́lẹwọ́ wọn kó jẹ́ the same láyé láyé láyé. Finger thumb yìí tó bá ti gbé sórí kan báyìí tó tẹ̀ka yẹn, kò sí anybody tí ka yẹn tó lè match ka ẹ láyé àti lọ́run. Kí wá ló dé? My brother, my sister, kí ló dé táwa sọ̀rọ̀ àwa di bó o bá pa, bó o bá bù lẹ́sẹ̀ Yorùbá? Why? Táláyọ̀ bá dé ká bá yọ̀, kí ni wàá dùn sí ní dáadáa? Oyè tó jẹ yẹn sìn báyìí, tó yẹ kó jẹ́ ní right way ni, ó yẹ kí irú àwa wà ń bẹ̀. Ó yẹ kó lè gbórígbóyà kó ní à sọjí àbúrò mi, ó yá, Nàìjíríà yá, èmi kan lọ, èjì á lọ, gbogbo àwọn ọmọ ewé wọn náà máa lọ síbẹ̀. Ṣùgbọ́n ẹ wo bí tá a bára wa lórí social media ń sìn, ká máa fẹ́ra wa sùn káàkiri, ká máa pọ̀ ọlọ́pàá síra wa. Ah, wọ́n máa wá sí kó wọ́n ń wá ilé kó petition pọ́nlẹ̀ fún ẹ o. Ká máa halẹ̀ mọ́ra wa lóríṣiríṣi, ká bá yí ọ̀tá ara wa jẹ́. Ẹ wo bí tá a bára wa dé ń sìn. Kò séèyàn kankan lóṣù bó o ṣe lé àwọn, bó o ṣe sọ pé o lérò tó dalẹ̀ tó. Mi ò rọ́mọ mi rẹ́ níbọ̀ láti UK ló nínú nǹkan tó ṣe yẹn, àfàwọn tó lọ kójọ tó fún ní 1,000 2,000 Nàìjíríà náà wá síbẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ fún ẹ? Àwọn ọ̀rẹ́ mẹ́ta gan ò tó wá síbẹ̀, ìyẹn tó ń kọ́ tó yẹ káwọn yẹn tẹ̀ gbà. Ó yẹ káwọn yẹn ojú náà. Ah, àwọn always débẹ̀ débẹ̀, àwọn brother mi, àwọn Fọ́gò of London, ó yẹ kán lè ra ticket kan ju kán wá yí ẹ sí náà. Tó o bá ṣe dáadáa ni o, tó o bá ṣe dáadáa ni o.